Ọ̀gbẹ́ni Ògúndípẹ̀ David pẹ̀lú gbogbo àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí ẹ̀ tó ìdórí ìyàwó ẹ̀ ò ní gbàgbé. Ọjọ́ 6 oṣù kẹrin ọdún 2024 ládùúgbò Ayétẹ́jú ìlú Ìpòbẹ́, níbi tí adìbòyàn sílé ìgbìmọ̀ asòfin Honorable Kúsọ́ndà Mukaram Ajíbádé àti obìnrin nílé ìgbìmọ̀ asòfin arábìnrin Títílayọ̀ Àjàyí láti ìlú Kẹtù, wọ́n parapọ̀ láti ṣe àbẹ̀wò ọmọ mẹ́rin tọ́lọ́run bá mi òkè fi ta wọ́n lọ́rẹ lágbòlé náà. Àtàpapọ̀ àwọn ọ̀dọ́ tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú yìí, pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ni wọ́n fi tọ́kẹ̀rẹ̀ wọnú ilé ibi tí arábìnrin ọ̀hún tó wà pẹ̀lú àwọn ọmọ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí Ọlọ́run Ọba aláwùrábí tó fi fún wọn. Lásìkò tó ń sọ̀rọ̀, Dr. Dauda Sikiru láǹfààní láti ṣe àlàyé àwọn ogunlọ́gọ̀ èèyàn nínú ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ ẹlẹ́ṣin tó wá ṣe àbẹ̀wò sí arábìnrin náà pẹ̀lú ọkọ rẹ̀. Àkàkàtẹ́ẹ̀bùn ni wọ́n kó wá láti wá fi ṣe ìtọrẹ àánú fún ìdílé ọ̀hún eléyìí tí ọmọ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó ta wọ́n lọ́rẹ. Lásìkò tí wọ́n ń kó àwọn èrò náà lé wọn lọ́wọ́, Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé ṣe lálàyé pé ẹ̀bùn ọ̀hún kò ti ọwọ́ tiwọn nìkan wá bí kò ṣe àtìlẹ́yìn tí wọ́n tún rí gbà lọ́wọ́ ọmọ bíbí Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé tó ṣe àtìlẹ́yìn pẹ̀lú ọmọlẹ́gbìmọ̀ aṣòfin Títílayọ̀ Àjàyí, lẹ́yìn tí wọ́n tún fi àpò ìwé lé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan eléyìí tí wọ́n máa ṣe. Bàbá ọmọ yìí dúpẹ́ lọ́wọ́ àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan tó wà níkàlẹ̀ àti gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ tó láǹfààní láti yọjú síbi ètò yìí.
Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́ọ̀yà Súnkànmí yẹn, torí wọ́n jẹ́ ìhun ìyanu fún mi ní pé orúkọ yóò mi náà ń jẹ́ èyí ọmọ ìyá náà ń jẹ́ ìyẹn kọ́kọ́ múnú mi dùn níyà náà tọ̀nà. Mo wá gbàdúrà pé gbogbo àwọn ń fẹ́ rí nǹkan báyìí ní Bẹ̀nẹ̀, Ọlọ́run ẹ wo láwọn ọmọ yìí ká fi ṣe tiwọn náà. Àsìkò yẹn sì wà yìí yóò jẹ́ àsìkò tiyín nínú mi dùn sí hun rẹ̀ yẹn. Àsìkò náà gbogbo àwọn ń fẹ́ rí hun bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo ti wá ń gbàdúrà gbogbo ẹ̀yin ó wá bí lónìí ní pé nǹkan yìí ti ń mínú hùn ní yín kò ní ṣaláì má mi mọ́ àsìkò.
Ní ìparí ohun gbogbo, Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé bá wa sọ̀rọ̀. Ẹ̀ẹ́dá gbọ́dọ̀ tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ wa.
Pẹ́ẹ́lí kẹ́sì lọ́dọ̀ Ọlọ́run lórí iṣẹ́ ìyàlẹ́nu gidi ni. Ìgbà wọn bá sì ti rí bẹ́ẹ̀, ìlú ni máa ń dìde ká máa ń gbárùkù ti irú oní bẹ́ẹ̀ bá kàn. Donc kò í sí ipò bẹ́ẹ̀ lẹ́bàá wo ìyá náà, nítorí jọ́ ìkí náà ti ṣẹlẹ̀ tó lẹ́tí pé àfẹ́ ilẹ̀ wò ó ni wọ́n ti wà lájàṣẹ́ òkè ìyọ́tọ̀ yà àtọ́ pè ní ọkọ ọmọbìnrin náà ń sọ fún wa pé àwọn kan tó fẹ́ pẹ́ láti wá sípò bẹ̀, ìyá àtọ̀ fún wá sí Àjàṣẹ́ kẹ́ dúró fún àwọn kó dé kò bẹ̀ kẹ́ lè wo àwọn. Gbogbo ìgbà yẹn wọ́n ń dé sípò bẹ́ẹ̀, mi ti lọ ìlú òkèèrè lásìkò yẹn. Dèbí èké tó ń pè ká sọ pé ò fẹ́ wá, mo ní kó ṣe sùúrù kì í dé. Gbà Ọlọ́run lé èní ìjọ náà ya, kò sí mi ní méjì, ìjọ náà ya lónìí sì wá síbi lẹ́nu láti lè help wọn pẹ̀lú púpọ̀ àdúrà pẹ̀lú ọmọdé náà. Ọlọ́run kó yé wọn. Àwa ti mọ wọn lónìí, Ọlọ́run jẹ́ fún wọn kó máa wà náà, Ọlọ́run jẹ́ fún wọn kó dàgbà. Ihun yẹ́ mú wa kọ̀pọ̀ ihun kékeré ni mẹ́ àkópa kan náà gbèsè ilé ayé wọn.
Àwọn Yorùbá sọ pé àìsí níbẹ̀ náà ni àìbá wọn dá sí i. Ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí wọ́n dìbò yàn lẹ́kùn ìdìbò 22, arábìnrin Títílayọ̀ Àjàyí, àwọn náà pẹ̀lú kóṣà ìdúgbòlóhùn kan níparí ètò náà.
Ọlọ́run ló ti mú sọ ní lónìí ìlà wa torí gbogbo nǹkan lọ́wọ́ Ọlọ́run ni wọ́n òní ìyá sì wá ẹ̀kẹ́ àá kí n fọ̀lì ẹ̀kú ẹ̀wù ọmọ àá fu ojú kan ihun yìí Ọlọ́run ṣe, torí iṣẹ́ lákú lọ́lọ́run ṣe sí ibẹ̀, iṣẹ́ lákú ni àá fún eléyà àkọ́kọ́ fún tọrẹ fún gbogbo ẹ̀dá ìhun ọmọ Ọlọ́run kò fún àkàn.
Ẹni tó Gani tó ṣe ìdá tó sì ṣe kò kárí ètò yìí, Dr. Dauda Sikiru, gẹ́gẹ́ bí onímọ̀ ìjìnlẹ̀ nípa tó jẹmọ́ ti ọ̀rọ̀ ìlera, àwọn náà pẹ̀lú kó ṣàìtún dúgbòlóhùn kan pẹ̀lú ipò tí àwọn ọmọ náà wà àti ìmọ̀ràn tí wọ́n gba àwọn òbí láti ṣe.
Kókó ló jẹ́ fún mi láti rí ọmọdé wọn náà tánná fún pé wọ́n fún wọ̀ sí, àti pé láti fún òbí ọmọdé wọn náà lé gbogbo àtìlẹ́yìn àti conseil yé wọ́n lè fún bójútó ọmọdé wọn náà. Ọmọdé wọn náà ní bójútó lé hánrán oúnjẹ ọmọdé wọn ni o, abẹ́rẹ́ àjẹsára lásìkò. Ọmọdé wọn bá fẹ́ ṣe nǹkan, a kò gbàdúrà ìfọ̀lẹ́ wọn kó gbóná. Àmọ́ bó jí bá fẹ́ wáyé náà ní lójúmọmọ wọn kó tètè gbé wọn wá lọ ilé ìdòtò. Àwọn ìdòtò wọn máa ń ṣiṣẹ́ ọmọ kékeré wọn kó tètè wọ̀ wọ́n lójúmọmọ fún Àwa ká ṣe tiwa, Ọlọ́run kó fàṣẹ sí i, ọmọdé wọn náà kó lè dàgbà kan kó ṣe jẹ́ eléyìí fún wa lọ́la.
Ọjọ́ Sátidé, ọjọ́ 6 oṣù kẹrin ọdún 2024 ní ìdùnnú àti ayọ̀ eléyìí àti ìgbésẹ̀ tó nípọn ètí ẹgbẹ́ olóṣèlú ẹgbẹ́ ẹlẹ́sìn tí wọ́n gbé láti dùn ìyá àbúrò tó bí ìbẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìlú Ìpòbẹ́ nínú. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ̀ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.